Ṣèkí.
Kò need.
Ṣé ká lọ jẹun?
Fọ̀rọ̀ oúnjẹ lẹ̀ for now. Anyways, ó ṣáà mọ̀ pé mo ní pé mo lọ́rọ̀ bá ẹ sọ.
No.
Okay. Good. Dọ̀tun, how do I put this now? Okay, how do I put this, Dọ̀tun? Dọ̀tun. Sorry, life is like a bus journey. Bẹ́ẹ̀ni. Ṣó lè rí bọ́ọ̀sì yẹn? Kò sí kó má dé last bus stop. Ó máa dé last bus stop ní. Ṣó lè rí èmi àti ìwọ? A ti jọ wà nínú bọ́ọ̀sì kan now for some time, àbí?
Okay.
Nǹkan tí mò ń try láti sọ ni wípé èmi àti ẹ a ti dé last bus stop báyìí.
Pardon?
Last bus stop láti dé báyìí báyìí. A ti dé last bus, final bus stop.
Because Seki, what are you trying to say? Kò yé mi, ìgbà wo lèmi àti ẹ wọ bus?
Oh,
Ah, wọ bus. Àbí what are you saying? Kí ló ń sọ?
Dọ̀tun, you are educated now. You are educated. O kì í ṣe illiterate. Ó yẹ kó get nǹkan tí mò ń try láti sọ.
I don't, kò tó ń try láti sọ ò yé mi. Explain, 'cause ó kàn last bus stop. Èmi àti ẹ ò wá àjọ wọ kórópè.
Dọ̀tun, ó máa better kó move on pẹ̀lú life ẹ. Move on with your life. Kò fi mí lẹ̀.
Why? Kí ni mo ṣe?
Má bá ti bọ̀.
But how, Seki? Kí ni mo ṣe? What did I do?
Dọ̀tun, ṣòro obìnrin bíi tèmi. Take a good look at me. Look at me. Wo, look at me. Take a good look at me. Hmm? Kò wò mí látòkè délẹ̀. Take a good look at me, Dọ̀tun. Mo need ọkùnrin tó máa dúró gidigba. Mo need ọkùnrin tó máa stand by me, tó máa fight fún mi, tó máa jà fún mi.
Ọkùnrin tó máa, so ọkùnrin bíi Rambo.
Ìwọ ló mọ̀ wàhálà ló kó rẹ̀ sí. What's your business? Kí ni meaning nǹkan tó ṣẹlẹ̀ níjẹta? Ìgbà tí Rambo àti Blade wọlé. O stand up for yourself, o sọ̀rọ̀, o kàn ń ké ẹkún òṣì.
Ṣé kí wọ́n gbébọn dání náà?
It was embarrassing. Wọ́n gbébọn dání, bóyá fake ni.
How do you know?
Ó yẹ kó find out.
Oh, go shoot me.
Ó yẹ kó find out.
Seki, you want them to shoot me?
Dọ̀tun. Anyways, mi wá síbí báyìí láti sọ̀rọ̀ jù. Ó máa better kó wá ìyàwó ẹ̀ síwájú.